Nígbà kan nílẹ̀ yìí, in the history of Nollywood, nígbà ayé àwọn bàbá wa Hubert Ògúndé, tí wọ́n bá ṣe fíìmù gbà yẹn, the only available means láti promote fíìmù wọn níbi tí wọ́n bá ti fẹ́ show ẹ̀ ni wípé wọ́n máa káàkiri ìlú. Tí wọ́n bá dé ìlú báyìí pé ìlú yìí láti fẹ́ ṣe àfihàn fíìmù wa tá a ṣe, bóyá stage play náà dẹ̀ ni, wọ́n máa need láti káàkiri ìlú. Wọ́n lè kóra wọn sínú mọ́tò kán fi rìn káàkiri ìlú tàbí kán ṣe road show láti jẹ́ káwọn èèyàn mọ̀ pé a máa show fíìmù báyìí báyìí nígbà báyìí báyìí níbi báyìí báyìí lọ́jọ́ báyìí báyìí. As time went by, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe poster, wọ́n á máa lẹ̀ mọ́ ara ògiri ilé káàkiri tàbí ara òpónà káwọn èèyàn lè wà aware. Ṣùgbọ́n bí technology bó ṣe ń sún síwájú, tó ń sún síwájú, tó ń sún síwájú dáadáa, ìgbà tó tó stage kan, wọ́n bẹ̀rẹ̀ sí ní promote film tí wọ́n bá ṣe lórí rédíò àti tẹlifíṣọ̀n, especially in the early 2000s. Tẹ́ ẹ bá rántí ngbà yẹn, voice ọ̀gá wa Wálé Promo nígbà yẹn, ha, tí fíìmù kan bá jáde, bóyá lórí tẹlifíṣọ̀n ni, bóyá lórí rédíò ni, wọ́n máa ń promote ẹ̀ lórí rédíò àti tẹlifíṣọ̀n. Tàbí fíìmù tó bá jáde tá à ń wò lọ́wọ́, wọ́n á máa promote fíìmù míì tó tún máa jáde next nínú ẹ̀. But nígbà tí ayé tún sún kúrò lórí yẹn, tó di wípé YouTube tàbí online la dẹ̀ ti ń wo fíìmù, gbogbo àwọn films tí a bá ń wò lórí YouTube lọ́wọ́lọ́wọ́, nínú ẹ̀ náà ti máa ń polówó àwọn fíìmù tó tún máa jáde fún wa, tá a fi máa ń mọ̀ pé ok, fíìmù báyìí máa jáde nígbà báyìí. Ṣùgbọ́n gbà tá a tún wá padà sí cinema proper nowadays, means of promoting films ó ti wá yàtọ̀. Oríṣiríṣi skits làwọn actors wa ń ṣe nísìn tí wọ́n fi ń promote film. Ẹlòmíì lè bẹ̀rẹ̀ sí ní sáré, ẹ̀ẹ̀kan rí tó ń sáré sáré sáré, ẹ̀ máa ibo ló ń sáré lọ? Ìgbà tó bá yá, tó bá stop, lẹ́sẹ̀ máa wá mọ nǹkan tó fẹ́ sọ wípé ó ń promote film ni. Wọ́n ń lo àwọn skit makers nísìn láti promote film. Àwọn míì á máa jó, wọ́n á jó jó láti promote film. Ó dàbí pé Fúnkẹ́ Akíndélé ló invent oníjíjó yẹn. Now, mo rí fídíò kan níjẹta tí Madam Jaiye Kuti tí wọ́n ṣe. Wọ́n ń try láti advice wípé ẹ yé jẹ́ ká jó kiri mọ́ nígbà tá a bá fi owó iyebíye tá a fi ya fíìmù. Ọ̀rọ̀ tí wọ́n sọ ó pọ̀ gan-an, ó dẹ̀ bá ọ̀pọ̀lọpọ̀ àwọn actors yẹn wí. I think the following day ni mo rí another video tí Ìyábọ̀ Òjó náà ṣe. Tí Ìyábọ̀ Òjó yẹn fẹ́ dàbí opposite nǹkan tí Madam Jayeola tí wọ́n sọ. Ẹ jẹ́ ká jọ farabalẹ̀ ká kọ́kọ́ gbọ́ ohun tí Jayeola Kuti tí wọ́n sọ.
Hello, everyone. My name again is Jaiye Kuti, and I've seen a lot of ongoing discussion online concerning executive producer, producer dancing to their movies and all of that. Okay, before I go on, please, I want to plead with you. This is my page, and this is something that is very dear to me that I'm about to talk about. I'd wanted to talk about it like some times ago, but I was just waiting for the right time for this to come out from me. Now, I saw one of these actors that talked about after shooting our movies, now we do other promotions, and to the extent that we have to go out there to start to dance here and there, and it has always been a bother to me. I don't want negative vibes here. Torí I'm talking about ìgbésí ayé mi right now, and nǹkan tó dẹ̀ ń dùn mí. I don't know if you know that some executive producer, they go as far as to sell what they have to make a good movie. All over the world làwọn èèyàn ti máa ń ta nǹkan tó bá ní. They sell sometimes what they have to make a good movie for people to see, because indeed a good movie is a lot of money, my brothers and sisters. Now it is so getting tiring for me, and sometimes I want to cry. When I did my first project, which was Scotch, it is on Prime Video. I don't have to do so much for people to see it and watch, and yet I made my money plus interest. Ìgbà tó wá yá, You understand? I thought of, okay, let's do another one. Now we put money together, myself and my partner. We put money together. After we put money together, we have to spend money on a lot of other production, publications, and so on and so forth. Now, after doing all of that, tí mo ti gbé billboard síbẹ̀ yẹn, tí mo ti ṣe buy post this, buy post that, sometimes we put this advert on buses, then we go to radio, we go to television. Àtún wá bọ́ síta, àtún wá máa wá jó kiri. I don't know what anybody want to say about it. Ntí ò da ò da. It is bad because I'm tired and I feel for me and I feel for the rest of us. Oníjọ́ kan, I will mention names, oníjọ́ kan tí Ọdúnládé ń jó, omi dẹ̀ fẹ́ jábọ́ lójú mi. Yeah, he was dancing for me. Tó ní à Jaiye Kuti o, Blacksmith o, tó bá ti jáde, àti tó níwájú àti tó lẹ́yìn. You see, it is beautiful, okay, but it takes for him to do that and do more jojojo. That is for my own film ló ń jó fún yẹn o. Now ẹ má wàá sọ títí ẹ, ó fẹ́ jókòó láyé lákàtàbú. Ìgbà tó tún wá yá, àti wọ́n máa káwọn actors wá jáde, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní jó. Not everybody can dance like Funke Akindele. Funke Akindele ló invent pé kó máa jó. Àṣẹ ní bọ́lọ́run ṣe dá gbogbo wa. God made everybody beautiful and he made all of us in different ways la fi máa ń reign. Àwọn kan ga, àwọn kan gúrú, some are tall, some are short, some are fat, some are slim. Everybody has got a place in act, okay? Now, Funke Akindele just looked upon herself like, okay, òun like òun máa jó. And if you check, she's still a beautiful dancer. Títí dọ̀la, Funke lè jó lórí omi àti ìbá nípa pé ká máa jó. Mi ò sọ pé à ń ṣe competition, but that bóun ṣe feel pé okay, báwo mo ṣe lè ta ọjà mi. So nígbà táwọn èèyàn wá rí pé okay, Funke Akindele, she, I mean, that she's doing well in her movie and all of that, àwọn náà wá wò pé tó, I mean, tó bá jẹ́ pé ṣàjẹ́ ló láyé, ẹ jẹ́ ká jọ máa kọ́. If dancing is what will make it sell, maybe we should start. Then we feel like, okay, ah, ẹ bá wa wò ó, ẹ bá wa ṣe kinní kan, ẹlòmíì ti ń dalágbe. Now we have to now go and pay àwọn skit makers. Now some of us are now turning from a proper actor now to a skit maker. Ẹ má bínú tí mo bá sọ òyìnbó tí ò dáa o, gbogbo wa kọ́ la ka Cambridge, and I don't like to form accent. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, just take me as I am. This is me, I'm Jaiye Kuti, okay? So ó ti ń di nǹkan tó yẹ pé mi ò mọ̀. Okay, when I did Blacksmith, mo kọ́kọ́ jójó 250 people on the road. I was trying to make it decent. I was trying to coordinate it, even though I'm not. Ah, mo wò pé ìwò ni gbogbo ilé. Mo tún lọ sábẹ́òkúta lórí Olúmọ. Do you know how much that cost me to put over 200 people lórí Olúmọ Rock lábẹ́òkúta? Not only that, mo tún ṣẹ̀ṣẹ̀ wá lọ síbàdàn. Mo ṣẹ̀ṣẹ̀ wá lọ ṣe night club, old school night club pẹ̀lú AJ Sequential. Kò mà tún tọ́ síbẹ̀. Bẹ́ẹ̀ náà ni mo tún ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní pariwo in my house, in my living room office, then in my office ní Jíbówú ń bẹ̀ yẹn. It takes me to màá tún lọ kó gbogbo àwọn arúgbó, àwọn àgbàlagbà. Ẹ lò ó, ẹ̀yin tí ẹ jẹ́ viewers wa, you need to help us. Ní Ghana, ní gbogbo ilé ayé, gbogbo wọn náà ń ṣe film. I have never seen, I've looked across. Wọ́n máa advertise wọn bó ṣe kàn ṣe ni. Maybe actors pàápàá, àwa náà, ẹ jẹ́ ká producers, ẹ jẹ́ ká come to do something properly. Tẹ́yàn kan bá ń jó fún iṣẹ́, ìyẹn ò mí pé kí gbogbo wa follow the same trend. Ó máa ń sú mi tí gbogbo wa bá ń ṣe kinní yẹn. Tẹ́yàn kan bá ti kọrí sí bíbá, ibẹ̀ ni gbogbo wa máa kọrí sí. What the tó bá jẹ́ pé èèyàn kan wà lórí ṣáláńgá ni, if that person is on the latrine shitting is what is making the person to sell, the next person is going to go and shit on a latrine. Just because it worked for somebody doesn't mean it will work for you. And I feel for every producer. Okay, Brad, Family Brad is going to come out. We did some shoot and all of that, which was just what was needed. Mo ti rí Oyin. Oyin ti bọ́ síta ń sìn. The film is directed by Femi Adebayo. Oyin ti bọ́ síta, ó ti gorí mọ́tò, òun náà tún ti ń jó kiri. And omi dẹ̀ fẹ́ jábọ́ lójú mi. Viewers, you need to help us. Wàhálà yẹn ti pọ̀ jù. Àwọn bàbá tẹ̀ ń jẹ́ ká kó jó kiri yẹn, àwọn ìyá wa tẹ̀ ń jẹ́ ká jó kiri yẹn, kó lé tó yẹn. They are already in the film. They have done critical parts. Náà ti ṣe àtúwọ́n máa ṣẹ̀ṣẹ̀ máa dà wọ́n láàmú. It is because you encourage us to do it. Lẹ́yìn ìyẹn náà, pẹ̀lú gbogbo ìdààmú wa, 5,000, bóyá maximum of 10,000 la máa lọ fi wò ó ní cinema.
At the end of the day, kò pọ̀ nǹkan kan sí wa lọ́wọ́. By the time they take out their percentage, èló ló kù lọ́wọ́ producer? So if you can just pardon us, ẹ jẹ́ ká, because èmi ò ní sí mo ti sọ, I'm gonna make a movie, a movie that you will love to see. Ẹ̀yin náà ẹ lọ wo gbogbo fíìmù mi látòrí ìgbà ayé Ẹ̀wọ̀n Láàfin, Ẹni Àgbélébù, Jayọ̀lá Mò ń Jẹ́, Akékaka, Ìyáàfin, Ọmọlàkejì, Ọ̀rọ̀ Mi, Olórí Amọ́lẹ́gbẹ́. Mélòó ni mo fẹ́ kà nínú ayé Adépèlé? I've done a lot of movies kó tó di pé mo bẹ̀rẹ̀ project, which is the first one was Scarred, the next yìí tí mo ṣe tó sì ń ṣò lọ́wọ́ ní Second TV, it's Blacksmith, Alágbẹ̀dẹ. I'm already going to location by next month to start shooting something else. Tí n bá tún wá ṣe gbogbo wàhálà yẹn tó, a kàn máa kú dànù ni o. It's not everybody that have that strength of Funke Akindele. Funke Akindele lè jó lórí omi. She's a female, she's a natural dancer. Bẹ́ẹ̀ mi ṣe sọ pé mo máa ń jó tó, mo kàn máa ń jùdí ni to entertain you. Adé àṣẹ̀ṣẹ̀ máa lọ káwọn skit maker máa ṣẹ̀ṣẹ̀ máa fún wọn lówó, káwọn náà ṣe tiwọn, káwọn náà ṣe tiwọn. Kò dáa, kò dáa, viewers, kò dáa. Ẹ jọ̀ọ́, èyí náà bá wa fẹnu yín sọ wípé òkè tẹ́ bá ti mọ̀ pé ẹ ti ṣe good movie fún wa, ẹ fún wa láwọn ìtọ́wò lóríṣiríṣi, ẹ sọ̀rọ̀ fún wa nípa ẹ̀. Bọ̀ṣẹ́ rí, ó ti ń dogun tó jẹ́ pé tẹ́lòmí ẹlòmíì sọ pé àmì ò ṣ advert dáadáa fún Blacksmith. Kí nìdí? Nítorí pé mi ò máa jó bí wèrè kiri. Do I have to do that? Tẹ́ bá mọ iye tí wàá ná lórí pé kẹ́ ẹ lè wo àwọn ṣẹ́ tẹ̀ ń wò yìí, tẹ́ bá mọ iye tá à rí nígbà mi, you will feel for us. We don't want to be tired of doing a good movie, so please encourage us not to do too much, bíi pé ká máa gbé ìyá àti bàbá wa, ká máa fi wọ́n ṣẹlẹ́yà nítorí pé a fẹ́ ta film. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò sí bẹ́ẹ̀ ni àwọn tó gbé kínní ilé ò ṣe bẹ́ẹ̀. Let's make it beautifully for you to enjoy it. Ẹ jọ̀ọ́, to enjoy it. Thank you very much. Ó dùn mí, ó ń wọ ọkàn ẹ̀kan mi. I don't want to cry because ó máa ń pa mí lẹ́kún gan pé ah, tí n bá ṣe jẹ gbogbo owó ìtàn lẹ́yìn tí mo jẹ gbèsè tí báyìí tán, èmi àti partner mi fẹ́ kú, ojú wa tún rí dẹ́ndẹ́. So please, ladies and gentlemen, please, just you will know when the film is good. When the film is good, you will know. Please don't stop encouraging us to make a fool of ourselves and then you call it bó bá ṣe wùyàn lèèyàn ṣe lè ṣiṣẹ́ yàn. Ẹ jọ̀ọ́, thank you very much. We love you and I thank you. Thank you for your contribution in my own life, in my movies. God bless you. Ọlọ́run á bá mi dá àwọn ọmọ yín sí o. Ọlọ́run á bá mi dá yín sí o. Àríwá pẹ́ o. Kò ní sú yín lágbára Ọlọ́run. Ibi tẹ́ tí mówó tẹ́ tí ná ẹ̀ ní mọ̀sálẹ̀ àpò. Thank you. Thank you so much.
Ọ̀rọ̀ Madam Jaiye Ọlákùtì lẹ́gbọ́n yẹn. Wọn sọ láti tàbùkù gbogbo wọn o. Àwọn náà jó o, àwọn náà sọ pé àwọn jó láti promote Alágbẹ̀dẹ. Ọdúnládé Adékọ́lá náà dẹ̀ jó fún wọn láti promote Alágbẹ̀dẹ. But nǹkan tí Jaiye Ọlákùtì ń sọ, her opinion was that kò necessary láti máa jó kiri, pé ó wà ridiculous nígbà tá a bá fi millions of naira tá a fi ya film, èwo ládé tún máa jó káàkiri láti promote ẹ̀. But Ìyábọ̀ Òjó náà ní point púpọ̀, torí nígbà tí mo tún gbọ́ ti Ìyábọ̀ Òjó, is almost like opposite of ti Jaiye Ọlákùtì. Ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu actress Ìyábọ̀ Òjó náà.
Hello, my beautiful people. I want to talk about something. It's a situation about we producers having to dance, create skits and content to be able to create more awareness for our movies and cinemas. It's something that has been happening as far back when I joined the Yoruba industry. The only thing different is just the method in which we do it. And we all have to understand that it's inevitable. You cannot tamper with time. Time changes, things happen, and you have to flow with the flow. If you do not flow with the flow, you'll be left back. There is no movie producer that does not go an extra mile to advertise their movies. And I'm talking back way back in the days of when I joined the industry. I remember the days of National Theatre, where you will see about five, six, seven people at canvassing fans to watch their movie. We'll stay from the gate, we'll be beating drums, dancing, singing cultural songs, trying to lure them to come and watch our own movies. And you see people queue. Some people will be on this queue. They will go and talk to them to come on their own, try to advertise their movie, that their own movie is better, create a lot of noise, do a lot of buzz.
Then in those days, we stay at LTV 8. We're always there because we know that a lot of people come there to meet with the celebrities there, and there's a place for networking where we meet the marketers, meet our fellow colleagues, meet new people. Do you understand? In those days, if you want to do movies and, most especially the Yoruba industry, and you're not at LTV 8, you're in a long term. And apart from that, when your movie is coming out, you have to go round, do TV programs, do radio programs. But sometimes we'll go to LTV 8 to do the LTV 8 one. We go to another one at Secretariat there. I can't remember the name of that radio station. We'll do Bayowa, we'll leave there. We go to Ibadan. From Ibadan, we go to Oshogbo, we go to Akure, we go to Ekiti, we go to Ilorin. We used to travel round just to create awareness for our movie that is coming, coming out, and that will be showing in the either National Theatre or even when DVD came out or CD came out. It's just that the method in which we used to use then was different. You go to National Theatre then, we are dancing, beating drums and all that. Do you understand? Singing, and you see different people there trying to advertise their own products. When in the days of Video Club, we'll print our posters, take it round Video Club, ask them to help us paste it on their doors or their glasses or wherever, advert board. So it's not today that one needs to advertise his or her movie. You must create awareness. I would even say now it's easier than in those days when we have to move from one state to one state to one state to one state to one state. And recently when I went state by state to promote Labake Olododo and to visit my fans in cinemas, I will tell you that it brought back memories of those days when it was a normal thing for us to do. You can't just bring out your movie and not advertise it. We had a lot of TV stations then that were promoting movies, Bayowa and a lot of them that you have to go there. You do one, I mean, you could have different slots. Marketers then, that's how they push their movies. So now in this day and era now, we dance, we do content, we create videos. It's even, for me, it's even easier than those days. You can't bring out a movie and just put it in cinema and just expect people to watch it. You must create awareness and you must create things that would attract people to want to listen or pay attention or to want to look at you and say, "Ah, this movie that they are just trying to get my attention, let me just even go and see what this movie is all about." So I will say it's a positive way. You must constantly, if Coca-Cola is still running adverts back to back on their products, I wonder why myself or anyone can't use any method to run an advert and create awareness. Everybody don't have to dance. If it's for you to do drama, that's why you're an actor in the first place or an artist.
Okay, that was it. Between Jaiye Kuti's submission and Iyabo Ojo's submission, èwo lẹ rò wípé ó right? Ṣé ó necessary lóòótọ́ káwọn actors yẹn kan máa jó láti promote fíìmù wọn? Ṣé Ìyábọ̀ Òjó lẹ rò wípé ó right ni àbí Madam Jaiye Ọlá Kuti? Ẹ lè bá mi kọ sábẹ́ comment section fídíò yìí ká mọ opinion tiyín náà nípa ẹ̀. Ẹ ṣé gan.